Ó ṣẹlẹ̀ ṣẹ́yìn náà ti rí lẹ́tà táwọn mọ̀lẹ́bí Fúsẹ̀ǹgbùwà kọ sí Wàsíù Ayinde lórí ipò ọba tó lóun fẹ́ẹ́ dù. Ṣọmọ ọba ní Wàsíù Ayinde lóòótọ́? Ṣédìlé tọ́ba kan ló ti wá? Ẹ fara balẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ọ̀rọ̀ lẹ́tà tí olúwayé fuji Wàsíù Ayinde kọ sáwọn mọ̀lẹ́bí Fúsẹ̀ǹgbùwà bóun náà nífẹ̀ẹ́ láti dupò Àwùjalẹ̀ ti gbọ̀nà míì yọ báyìí o. Àwọn mọ̀lẹ́bí náà ti kọ̀wé láti fèsì sí ìwé tí Wàsíù kọ sí wọn pẹ̀lú mọ̀lẹ́bí náà lòún ti wá. Nínú lẹ́tà kan tí Abdulateef Owóyẹmí tó jẹ́ olórí ẹbí náà kọ sí ọkùnrin onífújì tí wọ́n tún máa ń pè ní K1 The Ultimate ló ti sọ báyìí pé: "Mo ṣẹ̀ṣẹ̀ rí ìwé kan tó kọ ní ọjọ́ 3 oṣù kejìlá yìí tí kò ládìrẹ́sì ọ́fíìsì tàbí ilé tàbí ibi téèyàn lè fún ọ ní èsì sí tàbí nọ́ńbà fóònù téèyàn lè pè ọ́ sígbà ní. Ilé mi tó wà ní Ìdòwà lẹni tó fi rán, ìyẹn Ọmọọba Adédọ̀yìn, mú wá ní nǹkan bíi wákàtí 2 sẹ́yìn tí mo sì béèrè nọ́ńbà WhatsApp rẹ lọ́wọ́ rẹ̀. Jọ̀wọ́, mo fẹ́ kó o fọwọ́ sí fọ́ọ̀mù ìdí igi mọ̀lẹ́bí Fúsẹ̀ǹgbùwà tó so ọ́ pọ̀ mọ́ mọ̀lẹ́bí náà tí mo fi ránṣẹ́ sí ọ yìí, léyìí táwọn ẹlẹ́rìí yóò fọwọ́ sí, tí olórí ẹbí yín yóò sì fọwọ́ sí pẹ̀lú, kó o sì fi ránṣẹ́ sí mi lójú ẹsẹ̀. Nǹkan kẹta tí wàá ṣe ni pé kó o rán èèyàn kan wá kí wọ́n wáá gba fọ́ọ̀mù ipò ọba Àwùjalẹ̀, kó o fọwọ́ sí ìwé tí yóò fi hàn pé lóòótọ́ ló fẹ́ẹ́ díje àti ìwé àdéhùn tí ò ṣeé yí padà, ìyẹn irrevocable undertaking, kí o sì fi mẹ́ta rẹ̀ ránṣẹ́ sí mi fún ìgbésẹ̀ tó bá kàn. Mo sì fẹ́ kó o mọ̀ pé ọjọ́ 5 oṣù kejìlá yìí lọ́jọ́ tó gbẹ̀yìn láti fi àwọn ìwé náà ránṣẹ́, ṣùgbọ́n pẹ̀lú pé ọjọ́ 5 ni òpin ọjọ́ náà, màá sì fún ọ ní àǹfààní di bíi aago 5 ìrọ̀lẹ́ ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù kejìlá yìí kó o fi mú fọ́ọ̀mù rẹ wá." Báyìí ni ọkùnrin náà kọ nínú ìwé náà. Ṣé bíṣọ́ọ̀bù ó bá dégbò, Olùgànbí là á ké sí lólórí ẹbí náà ṣe, nítorí kì í ṣe Wàsíù Ayinde nìkan lólórí ẹbí náà fún ní lẹ́tà tó kọ sí olúwayé fuji yìí o. Ó tún fi ránṣẹ́ sí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde, kọmíṣánná fọ́rọ̀ ìjọba ìbílẹ̀ àti ọba jíjẹ nípìnlẹ̀ Ògùn, kọmíṣánná fẹ̀tọ́ ìdájọ́ àtàdájọ́ àgbà nípìnlẹ̀ Ògùn, akọ̀wé ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde, alága ìgbìmọ̀ fìdíhé ọ̀rọ̀ oyè Àwùjalẹ̀ àtolóyè Fásì Yusuf tí í ṣe igbákejì alága. Ká má gbàgbé pé ọjọ́ kejì tíwèé jáde látọ̀dọ̀ alága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú pé kí wọ́n fọmọ oyè kalẹ̀ láàrin ọjọ́ 14, ìyẹn ọjọ́ 3 oṣù kejìlá yìí ní Alhaji Wàsíù Ayinde náà ti fìwé rẹ̀ ránṣẹ́ sí ìdílé Fúsẹ̀ǹgbùwà tí ọba kan láti fi èròǹgbà rẹ̀ hàn póun náà nífẹ̀ẹ́ láti dupò Àwùjalẹ̀. Ohun táwọn kan ń sọ ni pé lóòótọ́ ni Wàsíù Ayinde wá láti ìdílé ọmọọba ilẹ̀ Ìjẹ̀bú, ṣùgbọ́n kì í ṣèdílé Fúsẹ̀ǹgbùwà típò ọba kan ló ti wá. Wọ́n ní ìdílé wọn kọ́ lóye kàn. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé Wàsíù Ayinde kì í ṣọmọ ọba, ṣùgbọ́n èyí owó jẹ́ ọkùnrin olórin yìí ti kọ lẹ́tà sáwọn afọbajẹ. Nínú lẹ́tà náà ló sì ti ṣàlàyé pé òun fàsìkò náà sọ fún ìdílé ọlọ́mọọba Fúsẹ̀ǹgbùwà láti fèròǹgbà òun hàn póun náà nífẹ̀ẹ́ láti dupò Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú èyí tó ṣí sílẹ̀. Ó ní ọjọ́ 3 oṣù kẹta ọdún 1957 ni wọ́n bí òun, òun sì jẹ́ ojúlówó ọmọ tó wá láti ìdílé Fúsẹ̀ǹgbùwà láti Àgùnṣẹ́bí quarters láti ìran ọba Ajádíára. Bẹ́ẹ̀ ló ṣàlàyé àwọn aápọn àti ìsapá rẹ̀ láti gbé èdè àti àṣà ilẹ̀ Yorùbá, ìlú Ìjẹ̀bú àti Nàìjíríà lápapọ̀ ga. Ó tún mẹ́nu ba àwọn àṣeyọrí tó ní, èyí tó fà á tí wọ́n fi fún un ní àmì ẹ̀yẹ àti ìsapá rẹ̀ èyí tó mú kí Ọba Síkírù Adétọ̀nà tó wájà fún un lóyè olórí ọmọọba ilẹ̀ Ìjẹ̀bú. Ká má gbàgbé pé àwọn 18 tí wọ́n wá láti ìdílé Fúsẹ̀ǹgbùwà yìí ni wọ́n ti fìfẹ́ hàn sí ipò náà. Lára wọn ni Ọmọọba Adéwálé Aláùsá, Ọmọọba Adémọlá Adéríbigbé, Ọmọọba Taiwo Ọ̀tún, Ọmọọba Ọláṣẹ́ni Ọ̀tún, Ọ̀túnba Sakiru Bello, Ọmọọba Ọ̀nàbànjọ Ọládipúpọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n o, àkíyèsí akọ̀ròyìn wa ni pé kò sórúkọ Alhaji Wàsíù Ayinde nínú àwọn tó ti fìfẹ́ hàn sí ipò náà ṣáájú. Bẹ́ẹ̀ ni kò sí ìdílé Anífowóṣe nínú gbogbo àwọn 18 tí wọ́n ti fìfẹ́ hàn sípò náà. Èyí làwọn kan fi ń sọ pé ṣé kìí ṣe pé Wàsíù kàn fẹ́ẹ́ lò ó wò bóyá ó jẹ tàbí ò jẹ́ ló fi kọ̀wé náà, ìyẹn tó bá jẹ́ pé látọ̀dọ̀ rẹ̀ níwèé ọ̀hún ti wá, tàbí pòun gan kọ́ ló kọ̀wé sí àwọn afọbajẹ, nítorí ìwé náà kò ní àdírẹ́sì tàbí nọ́ńbà fóònù lórí. Wọn ní Wàsíù ò lè kọrú lẹ́tà bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn kan ń sọ pé òótọ́ ló kọ lẹ́tà o. Olórí ọmọọba mọ̀lẹ́bí náà pàápàá sì ti jẹ́rìí sí inú ọ̀rọ̀ tó sọ ṣáájú pé òun rí lẹ́tà náà gbà. Ṣá o, ìhà ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn èèyàn ti ń kọ sífẹ̀ẹ́ tí ọkùnrin náà fi hàn sípò ọba yìí. Báwọn kan ṣe ń sọ pé ipò Àwùjalẹ̀ kì í ṣe títà.
Làwọn kan sọ pé kì í ṣe tòṣèlú, bẹ́ẹ̀ làwọn míín sọ pé ọkùnrin onífújì yìí ò ní àmúyẹ tó fi lè dé ipò náà, táwọn míín sì ń sọ pé wọ́n ìgbà tó jọmọ ọba ó lẹ́tọ̀ọ́ sí i. Ẹnìkan tiẹ̀ sọ pé ifá tí Wàsíù dá ó gbèrú kúsá ni wọ́n láfi tí ò bá fẹ́ẹ́ joyè náà ni ò ní di Àwùjalẹ̀ Ìjẹ̀bú. Tẹ́ni náà sì ń sọ pẹ̀lú ìgboyà pé Wàsíù ni yóò di Àwùjalẹ̀ Ìjẹ̀bú tuntun. Títí di bá a ṣe ń sọ yìí, ọkùnrin onífújì náà ò tí ì bọ́ síta láti sọ pé bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́. Ní báyìí, gbogbo èèyàn ló káwọ́ gbéra tí wọ́n ń wòran, tí wọ́n sì ń retí ohun tí ó ṣẹlẹ̀ lórí ìyànsípò Àwùjalẹ̀ Ìjẹ̀bú Òde tuntun.